Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Èní ọjọ́ 12 nínú oṣù kẹjọ ọdún 2023 tá a wà yìí, Ọlọ́run ọba Elédùmarè dákun dábọ̀ darí ire sí gbogbo wa pátápátá o, nítorí wípé a mọ̀ wípé ìwọ náà ní ire ló pẹ̀kun sí lọ́dọ̀ rẹ̀. Bí ẹ̀dá bó bá ń rere lọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, kò lè dàbí oore eléyìí tí máa rí lọ́dọ̀ ìwọ Ọlọ́run ọba Elédùmarè. Fún ìdí èyí, atọrọ abẹ̀bẹ̀ fún oore ìwọ Ọlọ́run nínú ayé gbogbo wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, àkó ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ló máa jẹ́ fún gbogbo wa ní gbogbo ibi tẹ́tí náà àǹfààní láti máa wọ ìkànnì Àlè Amóye TV and Radio tẹ́tí wò wá kedere láàárọ̀ yìí. Ìròyìn ojú tó òun náà ló gorí afẹ́fẹ́ báyìí ní ìkànnì Àlè Amóye TV and Radio. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó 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 yẹn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì kó tó di pé a máa wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn Punch náà ni mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Nìjẹ̀ ké gbàjarè síta bẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá kó àwọn kúrò ní orílẹ̀-èdè Nìjẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn o. Ìwé ìròyìn Punch náà ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation, àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé ní agbègbè tí wọ́n lọ fún ìyanṣẹ́lódì, wọ́n ti fi òpin sí ìyanṣẹ́lódì wọn báyìí o. Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, Ṣàìbù tó jẹ́ igbákejì mi nípò gómìnà, bí kò ti gba ìjọba kúrò lọ́wọ́ mi bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ń ṣeé ṣe ni o. Gómìnà ìpínlẹ̀ Ẹdó Godwin Obaseki náà ló sọ eléyìí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Láti ibẹ̀ náà ni mo tún rí ìròyìn míì nínú ìwé ìròyìn The Nation yìí kan náà. Àjọ tó ń rí sí ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, African Union, ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún èsì àjọ ECOWAS lórí ọ̀rọ̀ àwọn ikọ̀ ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba lórílẹ̀-èdè olómìnira Niger. Ìwé ìròyìn The Nation ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Imo ń gbèrò láti ṣètò àmì òǹkà ìdánimọ̀ eléyìí tá a mọ̀ sí Social Security Identity. Ìwé ìròyìn The Nation náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, nǹkan tó jẹ wá lógún jù ní láti rí i dájú wípé a ṣètò gbogbo nǹkan tó dára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ látòrí ètò ọrọ̀ ajé, ètò ààbò, ètò gbogbo tó ó jẹ́ ohun amúlùúdùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Inú ìwé ìròyìn Vanguard ni mo ta kọ́ṣọ́ sí báyìí. Ẹ sọ fún aláṣẹ Tinubu wípé kó kọjú ìjà sí ìpèníjà lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù àti àwọn nǹkan mìíràn eléyìí tó nílò àbójúwò láti kọjú ìjà sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn kan ni wọ́n sọ bẹ́ẹ̀ síta o. Àwọn wo ni wọ́n sọ bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ìwé ìròyìn Vanguard náà ló sì mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard kan náà, ìṣèjọba Tinubu ó ń fi ìrètí hàn wípé ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, ìṣọ̀kan, àlàáfíà àti ìfẹ́ yóò túbọ̀ jọba sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Enye ló sọ bẹ́ẹ̀. Ta ni Enye ọ̀hún? Ẹ ó gbọ́ ní kò pẹ́ kò pẹ́. Nínú ìwé ìròyìn Vanguard, àwọn adarí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ló máa rí ọ̀run wọ̀ nínú gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọbásanjọ́ ló sọ eléyìí bẹ́ẹ̀. Kí ni bàbá rí tí bàbá fi sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí? Ẹ ó gbọ́ ní bí àkókò bá tó. Láti bẹ̀, ìwé ìròyìn Punch ni mo náwó mú. Arábìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ nọ́ọ̀sì yege ni wọ́n dédé bá òkú rẹ̀ nílùú Ìbàdàn, léyìí tó sì jẹ́ wípé àwọn ẹ̀yà ara obìnrin náà, àwọn ẹ̀yà ara rẹ̀ kan ó ti di àwátì. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn ọ̀hún lọ́dọ̀ láàárọ̀ yìí. Eléyìí tí màá fi káàdì kókó yẹn lẹ̀ láàárọ̀ yìí, òun náà ló wà nínú ìwé ìròyìn Punch, léyìí tó ń sọ pé ó kéré jù àwọn 8 sí 10 ló ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá mọ́ṣáláṣí eléyìí tó ti lo 150 ọdún láyé tó dà wó lulẹ̀ ní Zaria. Ìwé ìròyìn Punch náà ló mú ìròyìn yẹn wá bẹ̀ láàárọ̀ yìí. Bá a bá lọ, bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn jù tó yóò wá gbiná lóní yẹkẹ bóyá rè sí yín létí ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ̀sí náà láti máa wò wá kedere. Ẹ jẹ́ lọ kí n padà wá. Adéwálé Elégbèdé Kádàrá lórúkọ mi, mò ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà lẹ̀ ní àǹfààní láti máa gbọ́ ní ìkànnì Àlẹ́àmúyẹ TV and Radio tẹ́tí ní àǹfààní láti máa wò wá kedere. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó ọ̀hún, léyìí tí mo kọ́kọ́ nawọ́ mú ìwé ìròyìn Punch, níbi tó ti ń sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n lé lọ́gọ́rùn-ún tí wọ́n pọ̀ níye náà ni wọ́n ti kó ara wọn jọ, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀-èdè olómìnira Nìjẹ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé àwọn kan ni wọ́n náà ni wọ́n ṣojú wọn bíi Okechukwu Nnodim, Solomon Ọ̀dẹ́niyè, Deborah Tolú Kọ́láwọlé, Uthman Abubakar, Animashaun Salman àti Mairaji Atin náà ni wọ́n ṣojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Nìjẹ̀ ọ̀hún, tí wọ́n sì ń gbẹnusọ fún àwọn tó kù wípé kí ìjọba àpapọ̀ kó dákun dábọ̀, kí wọ́n mọ bí wọ́n ṣe ṣe ọ̀nà láti lè kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Nìjẹ̀ náà kúrò níbẹ̀, kó tó di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nìjẹ̀ ọ̀hún wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn o. Níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí bí wọ́n ṣe bá ikọ̀ ìwé ìròyìn Punch sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ yìí sí ìjọba àpapọ̀ láti tètè jí gìrì nípa kíkó àwọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, bí irú eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan tí wọ́n fi kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ akẹ́kọ̀ọ́ àti àwọn míì tí wọ́n wà lórílẹ̀-èdè Sudan náà kúrò níbẹ̀ nígbà tí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin ní Sudan ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di iṣu atayanyan léyìí tí kò ní lè ṣe yanjú, kó tó di wípé wọ́n máa wá ìyanjú sí i lórí bí àwọn ikọ̀ ológun lórí orílẹ̀-èdè Niger bí wọ́n ṣe dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè ọ̀hún, tí wọ́n sì gbé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ọ̀hún, Mohamed Bazoum, tí wọ́n gbé sí àhámọ́ ní orílẹ̀-èdè Niger náà. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí tó ń sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Niger ké gbàjarè síta, wọ́n bẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti kó àwọn kúrò ní orílẹ̀-èdè Niger kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọlù wọ́n. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation nílé yìí tí mo bọ́ sí báyìí láti mú ìròyìn tó kàn ń bẹ̀, níbi tó ti sọ pé àgbáríjọ àwọn dókítà tí wọ́n ń gbé ní agbègbè eléyìí tá a mọ̀ sí Nigerian Association of Resident Doctors, NARD náà ló jẹ́ wípé wọ́n ti fi òpin sí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n gùn lé ní ọjọ́ 26 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, July 26, 2023, léyìí tí àwọn ẹgbẹ́ náà tí ó jẹ́ pé wọ́n ń bá ìjọba sọ̀rọ̀ kan, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ àwọn kò wọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìjọba. Ṣùgbọ́n ní báyìí, ní ọ̀la ọjọ́ Àìkú Sunday náà ni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà, léyìí tí wọ́n ń sọ pé àwọn ti fi òpin sí ìyanṣẹ́lódì eléyìí tí àwọn gùn lé náà, tí àwọn yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní ọ̀la òde yìí. Ẹni ìgbìmọ̀ ṣàkóso fún àgbáríjọ àwọn dókítà tí wọ́n ń gbé agbègbè náà ni ó jẹ́ kí eléyìí kó di mímọ̀, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù àwọn dókítà tí wọ́n ń gbé ní agbègbè náà, òun náà ló fẹ́ dá eléyìí sílẹ̀, àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn dókítà tí wọ́n ń gbé ní agbègbè ọ̀hún, léyìí tó sì jẹ́ pé wọ́n ń bá ìjọba sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn kò tí ì ṣe bí ẹni tó fẹ́ wọ̀ papọ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ náà ó ṣe bí ẹni fẹ́ gùn díẹ̀. Ẹ mú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard, The Nation tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ láti rí kà ńbẹ̀. Níbẹ̀ náà ni mo ti rí tó ti ń sọ pé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìlera, Ọ̀mọ̀wé Dókítà Salma Anas náà ló ṣíṣọ lójú eléyìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn dókítà tí wọ́n wà ní tí wọ́n ń gbé ní agbègbè ọ̀hún ni wọ́n ti sọ pé àwọn ti fi òpin sí ìyanṣẹ́lódì eléyìí tí àwọn gùn lé. Ìwé ìròyìn The Nation ló sì ní ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ pé àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé ní agbègbè tí wọ́n lọ fún ìyanṣẹ́lódì, wọ́n ti sọ pé àwọn ti fi òpin sí ìyanṣẹ́lódì àwọn ò bẹ́ẹ̀, àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀la òde yìí. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà wà, níbi tó ti ń sọ pé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo, Gómìnà Godwin Obaseki náà ló ti fi ìka àbùkù ló ti nawọ́ rẹ̀ sí ẹni tó jẹ́ igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo ọ̀hún, ìyẹn Philip Shaibu, ló ti nàka àbùkù sí o wípé níṣe ni Shaibu ló ń gbìyànjú láti rí i dájú wípé òun gba ipò náà mọ́ òun lọ́wọ́, léyìí tí ìwé ìròyìn The Nation jẹ́ kó di mímọ̀ wípé Shaibu náà ló jẹ́ pé ó ti kọ́kọ́ pétépèrò ìdìtẹ̀ láti mọ bí Obaseki yóò ṣe di yíyọ kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Edo ní àná ọjọ́ Jímọ̀ Friday, nígbà tí Obaseki tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé bó ṣe ń ṣe Ṣàìbò náà níbi kí ó ti lé òun kúrò nípò, kó sì ti bọ́ síbẹ̀ kó di ipò gómìnà mú látàrí ìwàǹwara eléyìí tó ní láti fi di gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Ẹ wò, Obaseki náà ló sọ̀rọ̀ yìí lákòókò tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná ọjọ́ Àìkú Friday, tó sì ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo bí Ṣàìbù bó ṣe ń gbìyànjú láti rí i dájú wípé ó yọ òun kúrò nípò, òun sì bọ́ síbẹ̀. Gbogbo ẹ̀ náà ló rò lẹ́jọ́ nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ náà ni wọ́n ti ṣe ìlérí báyìí o láti fi àtìlẹ́yìn wọn hàn fún àgbáríjọ àwọn agbègbè tí nílẹ̀ adúláwọ̀ eléyìí tá a mọ̀ sí West African Community of Nations, ECOWAS, náà ni wọ́n ti ṣetán láti fi àtìlẹ́yìn wọn hàn fún báyìí o lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba eléyìí tí àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n gùn lé tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Niger, tó sì jẹ́ pé wọ́n gbé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ọ̀hún tó jẹ́ Mohamed Bazoum, wọ́n fi sí àhámọ́. Náà ni àjọ African Union náà ló ti sọ wípé digbí báyìí náà ló ń wà lẹ́yìn àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀ láti dájú pé àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é, bẹ́ẹ̀ wọ́n sì ṣe é lọ́nà ẹ̀tọ́. Àwọn sì ń fi àtìlẹ́yìn àwọn fún àjọ ECOWAS ọ̀hún. Àjọ African Union náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé Bazoum eléyìí tí àwọn ikọ̀ ológun ní orílẹ̀-èdè Niger náà tí wọ́n gbé sí àhámọ́, àwọn ò mọ ipò eléyìí tí ó máa wà lákòókò yìí. Ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí tó ń sọ pé àjọ tó ń rí sí ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀, African Union, ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún èsì àjọ ECOWAS lórí àwọn ikọ̀ ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba lórílẹ̀-èdè olómìnira Niger. Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn míì nínú ìwé ìròyìn The Nation eléyìí tí mo rí tó ń sọ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ní àná ọjọ́ Jímọ̀ Friday náà ló ti ṣe ìmúdánilójú tó pọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìṣèjọba òun tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn yóò rí àwọn ń gbìyànjú Bẹ́ẹ̀ làwọn ní ìpinnu láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ní àǹfààní láti jẹ̀gbádùn gbogbo àwọn nǹkan eléyìí tó jẹ́ nǹkan amáyédẹrùn tó yẹ kí ó jẹ ìgbádùn rẹ̀, bẹ̀rẹ̀ látòrí ètò ọrọ̀ ajé tó fi dórí ètò ààbò, ètò amúlùúdùn gbogbo àti gbogbo nǹkan tó yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìfọ̀kànbalẹ̀ àti ní àlàáfíà náà ló jẹ́ nǹkan tó jẹ àwọn lógún, tó jẹ́ ìṣèjọba òun lógún o. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí lákòókò tí wọ́n ṣe ìpàdé ní ilé ìjọba eléyìí tó wà ilé ìjọba pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, eléyìí tí wọ́n pè ní APC Professionals Forum, eléyìí tí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi, Malam Isa Yuguda, tó léwájú wọn láti ṣe ìpàdé ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìfọ̀rọ̀lédè àti ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Olóyè Ajuri Ngelale, tó fi léde tó sì gba ẹnu aláṣẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ló ti jẹ́ kó di mímọ̀ wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ kó di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí ó gbọ́dọ̀ di nǹkan eléyìí tí a máa gbé dìde padà sókè tí ó sì máa dúró bó ṣe yẹ kó dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà, ètò ààbò eléyìí tí kò ráàyè fẹsẹ̀ múlẹ̀ dáadáa yóò fi ẹsẹ̀ múlẹ̀ débi wípé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà náà ní ọkàn wọn yóò balẹ̀ tí kò ní sí pákánleke lọ́tùn tàbí lósì, tí àwọn yóò sì rí dájú wípé àwọn ṣètò ohun rere tó dáa tó dáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Ẹ já lọ sókè lọ́hùn-ún, bàbá lọ bàbá padà dé, a wá tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló ń tẹ̀síwájú ní ìkànnì Ààrẹ Amóye TV and Radio tẹ́tí náà fàní láti máa wò wá kedere. Ẹ jẹ́ kí n sáré mú àwọn eléyìí náà ní pápápá kó tó di wípé ayọ̀bá kúrò ní ìròyìn ojú ntó láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard ni mo nawọ́ mú báyìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé bí ètò ọrọ̀ ajé bí ó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ìpèníjà wà lọ́tùn lósì fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí náà, láàrin ẹ̀ ló mú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimmy Enye, tó jẹ́ olùdásílẹ̀ àti òǹkọ̀wé ìròyìn fún ìwé ìròyìn National Waves Newspaper and Magazine náà ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìṣèjọba rẹ̀ ní bó ṣe ń lọ yìí, ó dájú ìmúdánilójú wà wípé ìrètí ọ̀tun máa wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ètò ààbò àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimmy Enye yìí náà ló sọ eléyìí lákòókò eléyìí tí ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún irú rẹ̀ tó wáyé ní Àbújá, eléyìí tí wọ́n pè ní 15th Annual Lectures of National Waves, eléyìí tí wọ́n ṣe ní Àbújá. Gẹ́gẹ́ bí Enye ṣe sọ, ó ní òun ti wo ìṣàkọ̀tún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun sì rí dájú wípé gbogbo bí ó ṣe ń gbé ìgbésẹ̀ náà lọ́tùn lósì, ó ṣetán láti mú ìgbà ọ̀tun dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣetán láti jẹ́ kí ohun gbogbo kó wà ní ìdẹ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Enye sọ̀rọ̀ ilẹ̀ kún gidi gan ni o. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí níbi tó ti ń sọ pé ìṣèjọba Tinubu ń fi ìrètí hàn wípé ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí, ìṣọ̀kan àti àlàáfíà yóò túbọ̀ jọba sí i lórílẹ̀-èdè Nàìjíríà. Enye ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, níbi tí mo ti rí eléyìí tó ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló ti sọ báyìí wípé tí gẹ́gẹ́ bí ìwòye tòun tí òun sì ń wò ó bí ọ̀rọ̀ náà bó ṣe ń lọ sí lákòókò yìí, ó dàbí wípé àwọn olórí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló dàbí wípé wọ́n máa rí ọ̀run wọ̀. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe sọ ní àkókò eléyìí tí wọ́n ń ṣe ètò ìsìnkú olóògbé Prelate Emeritus ní ilé ìjọsìn Methodist Church of Nigeria ni ó ti sọ eléyìí ní Akwa Ibom, ní ìpínlẹ̀ ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ní àná ọjọ́ Jímọ̀ Friday. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe sọ, ó ní òun ti wò ó, òun sì rí i dájú wípé ó dàbí wípé àwọn tí wọ́n bá jẹ́ olórí Kìrìsìtẹ́nì nìkan náà ló dàbí wípé wọ́n máa ní àǹfààní láti lọ sí ọ̀run rere. Ẹ wò ó, ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ lè mú fún ẹ̀kúnrẹ́rẹ́ níbi tó ti sọ pé àwọn adarí tó jẹ́ olórí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ló máa rí ọ̀run wọ̀ nínú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ náà ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ti ń darapọ̀ mọ́ wa, torí kò sí bá ṣe máa gbé àwòrán gẹ̀gẹ̀, ó di dandan ká fi orí ẹ̀ ká fi tì sí ibì kan. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń fi ìfẹ́ hàn sí wa ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio tẹ̀tí náǹfààní láti máa wò wá kedere. Olúwafisáyọ̀mí Ajíbọ́lá náà ní olóòtú ìròyìn ojú òun tó Riskat Fúnmiláyọ̀ lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ náǹfààní láti rí mi gbọ́. Ṣòwòlé Moshood SMD Sports òun náà ló wà lójú òpó tí ayélujára tẹ́ fi náǹfààní láti rí mi wò. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Òpin ọ̀sẹ̀ yìí yóò dùn, yóò lárinrin fún gbogbo wa. Àmín Èdùmàrè, ire àtayọ̀.